Opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédéé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń ṣe gudugudu méje tòun yàyà mẹ́fà èyí tí ọdẹ máa ń ṣe nínú igbó. A kú bójú ọjọ́ ti rí o. Bó o lọ́dọ̀ tiyín lọ́hùn-ún, ṣáájé yín ti bugbájẹ́, sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tàkì gbogbo ọmọ ẹranko tó tà. Ajé ò máa fi lé gbogbo wa sílé, ògúngún nísọ onísọ̀bòjì ó máa fọ dẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo àwa ò ní báláyé fọwọ́ tayé gẹ́ngẹ́ o. Gbogbo ìta bá ṣe níṣẹ́ ajájẹmọ́wọ́ àti àjẹmọ́nú fún wa láṣẹ ti Lédùmarè. Tó wọ́n lẹ́yẹ ìdédé bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Irú ọ̀rọ̀ wo gan lẹ́yẹ máa ń gbọ́ kó tó di pé ẹyẹ bà lórùlé? Ẹ súnmọ́ bí o, nítorí pé lórí ètò tòní, ẹyẹ ti gbọ́rọ̀ kó tó bà lórùlé. Wo TV láwa yìí, ẹyẹ tiwa ló bà lórí òrùlé, ó dẹ̀ ní n tá a gbọ́ tá a fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ rí sí. Ẹ wá bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tòní, ká máa bá kí náà bọ̀ bá ti ṣe máa ń ṣe ẹlẹ́yọ̀ ẹ̀yọ́ o. Gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ẹ ti mọ̀ wá mọ̀ látànà kó tó dè ní, nítorí pé òdu ni wá, àwa kò láì mọ̀ fọlọ́kọ tiyín. Tó ẹ má gbàgbé tó tèmi, ẹ láìkẹ́ ṣíà o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé orí ètò yìí náà la ti fúnra wa lómi ọgbọ́n mu. Kí ló ń tà mú wa fúnra wa lórí ètò tòní? Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò kàn jẹ́jẹ́ mo jókòó mi o. Ohun tójú rí ǹjẹ́ ló lè ròyìn tán? Bá a bá ń sọ pé ogun ń bọ̀, ọ̀tẹ̀ ń bọ̀, ibì kan lógún ó gbà yọ, ibì kan lọ̀tẹ̀ náà ó gbà yọ. Àmọ́ ṣógun ní ká pè é àbí dúkùkù làjà lásán? Nítorí ó jẹ́ ní tó jọni lójú, ó dẹ̀ jẹ́ ní tó yani lẹ́nu, tó fa ẹnu ya ní pẹ́rẹpẹ̀rẹ. Ara mi èrí ni wọ́n á ní mo rórí ológbò látẹ̀. Ìlú Ìbàdàn la dúró sí lẹ́nìí, àlọ́ wá bẹ́ẹ̀ láàlẹ́ ẹ̀yìn ojú kan lu Ìbàdàn náà la wà lẹ́nìí, nítorí pé n tó ṣẹlẹ̀ yìí ó kàn mí, ó kàn gbogbo ọmọ káàárọ̀ òjíire. Yorùbá ní àti perú èyí sí kí la kàn yìí kẹ́ ẹ lè di àwọn kan. Ẹ̀rí pé ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ayé ìgbà kan wọ́n láwọn ni wọ́n ń dẹ̀dẹ̀, nísìnyí gbogbo ara la máa dẹ̀dẹ̀ o. Torí àmọ̀ bóyá ojú ilé ni, a sì mọ̀ bóyá ń kùlé ń lọ tá sábà sí tí wọ́n ń gbàbẹ̀ ṣòro. Àmọ́ oníwá ń wí, ẹlẹ́yìn ń wí o. Àhesọ àti àhégbọ́ ó ń lọ lọ́tún lọ́sì. Àmọ́ ohun tó ṣẹlẹ̀, ẹnìkan ṣoṣo ni mo mọ̀ tó yé dájú ṣáká, ń lọ ọba òṣòkè yìí. Èyí tó ṣẹlẹ̀ yìí ti kó bá ọ̀pọ̀lọpọ̀ mi, ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ ilé, ó dẹ̀ ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Ní òru àná ní dédé agogo 8 ń lọlù, ó kù bí ìṣẹ́jú 15 16, 7:44:45, gẹ́gẹ́ bí àfihàn tí wọ́n ṣe nínú olóbó tó tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní ṣàdédé òun náà ni wọ́n dédé gbọ́ ìró yìí tó mi gbogbo ìlú Ìbàdàn tìtì. Àdúgbò tó ti ṣẹlẹ̀ nínú Bódìjà ni wọ́n pè é, wọ́n ní Dèjì Oyè lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbàdúgbò náà, ẹ ti mọ ibi tá à ń júwe, ẹ mọ ibi tá à ń dárúkọ yìí. Àmọ́ kì í ṣe àdúgbò gangan nìkan ló dúró. Ẹ mọ̀ pé a máa ń sọ wípé kò síbi tọ́wọ́jà Ṣàngó òde. Èyí tó ṣẹlẹ̀ yìí kódà ìṣàlẹ̀ fi wé Ṣàngó, àbí ká sọ pé ó ju ti Ṣàngó lọ. Àmọ́ ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí lórí ètò tòní, nítorí pé ní tí mo gbé wọlé lónìí ó dùn mí, ó dùn mí kanú eegun ni. Àmọ́ bàbá ní àrò dúdú fọ̀, màá máa tẹnumọ́ pé ó ṣeé ṣe ká ọ̀rá kọjá eegun. Ojú ló nílò ìfarabalẹ̀ kó lè bá gbọ́ ohun tí mú àti kó lè bá rí ohun tí mú tó ń ṣe ìtọ́ka àti àpèjúwe fún un. Ebi lóru àná ni wọ́n dédé gbọ́ ìgbó ìró yìí láì tí ì mọ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀ wá.
Ní gbogbo ìlú ti dàrú, lọ́mọdé ń sákìjọ, làgbà ń sákìjọ, làwọn arúgbó lè dúró mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n rí tí ilé ń ya lulẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá ń ṣòfò, tí àwọn èèyàn há sábẹ́ ilé. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fún àwọn fọ́nrán náà. Àròyé wà o tí mo máa ṣe dáadáa lénìí, àmọ́ àròyé tí mo bá ń ṣe, màá máa fi àwọn fọ́nrán ìṣẹ̀lẹ̀ máa fi tẹ̀lé fún wa, ká lè máa kárí ara wa lọ́n pé ṣé ẹ rí nígbà báyìí ó ṣẹlẹ̀ báyìí, nígbà báyìí ó ṣẹlẹ̀ báyìí. Alẹ́ àná tó ṣẹlẹ̀ gangan níbẹ̀ náà láti bẹ̀rẹ̀ ètò tòní. Àwọn tó wà ń bẹ̀ tó ṣojú mi kòró, kí lohun tí wọ́n sọ? Ẹ̀yà lọ lùbàdàn ní Bódìjà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ká lọ gbọ́, ká wo fọ́nrán yìí. Bá bá padà dé, á wàá tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
This is really, really massive. Let me turn am like that. Turn am, turn am. See houses down. We can't count the number of houses that are gone. Ẹ wo gbogbo church, ẹ wo mọ́tò. It's just so pathetic and there is no rescue mission at all. It's so sad. Ẹ ṣé kò yẹ kí iná ti bo gbogbo ibà kó bá jẹ́ kó ní àní ti rí náà ni. It's just sad. Kò sí ordinary LKT light. Ẹ kò sí excavator tó lè máa.
Tó òun lẹ́gbọ́n yẹn o. Lójú kan náà níbi táwọn ti ń sọ̀rọ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ yìí, bí wọ́n ṣe kọ́kọ́ rí ìyàlẹ́nu tó ló jẹ́ fún wọn, wọ́n wá ń sọ, wọ́n ẹni pé wọ́n ṣe àkàwé ibi tó bá jẹ́ Èkó ni inú àti wọ̀ tán lẹ́bíwí àyànpọ̀ntán. Ẹ jẹ́ ká sọ pé òótọ́ ni wọ́n sọ, wọn parọ́. Kì í dẹ́ ṣe pé ìjọba ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ò ṣiṣẹ́ ẹ̀ẹ́n, wọ́n ń sapá tiwọn náà, wọ́n ń ṣe takuntakun. Àmọ́ nígbà míì, ẹ jẹ́ á máa fọkàn sí pé omi máa ń pọ̀ jọkà lọ, ìyẹn lápá abẹ yẹn. Àmọ́ ní sà ní wàrà ń ṣe sà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìròyìn kan gómìnà létí o. Bí wọ́n ti ń pè lọ́tún ni wọ́n ń pè lọ́sì, ni wọ́n dẹ̀ ń jẹ́ kó yé gómìnà wípé ọlọ́lá jùlọ, ìṣẹ̀lẹ̀ báyìí ìṣẹ̀lẹ̀ o, àmọ́ kó tó pẹ́ la ṣe afẹ́kẹ́ tètè gbọ́ sí i. Lẹ́yìn tí gómìnà náà gbọ́, àwọn náà bẹ̀ṣùbẹ̀gba, wọ́n ta mọ́ra ní wàrà ń ṣe ṣà, wọ́n mọ́ náà ń pọ̀, wọ́n débẹ̀ ìyẹn lóru àná. Kábà pé wọ́n gbọ́, wọn ò kọ́ wọn ní wọn ò dájọ́, wọn ò dẹ̀ dágbà, wọn ò dákòókò. Bí wọ́n ṣe gbọ́ náà ni wọ́n ṣe dìde, wọ́n débẹ̀ lánàá. Àmọ́ nígbà tí wọ́n débẹ̀, àwọn náà bá wọn kẹ́dùn nítorí pé tí wọ́n bá lọ́hùn ó yà wọ́n lójú, ó yà wọ́n lẹ́nu. Ẹ jẹ́ àtúndọ̀hún ká gbọ́n tí gómìnà náà sọ lẹ́yìn tí wọ́n wo gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ṣe ṣẹlẹ̀ àtàwọn tó ṣẹlẹ̀ sí. Bàbá padà dé, ká tẹ̀síwájú.
Your Excellency, sir, it is quite unfortunate. In all of this, what do you have to say, Your Excellency, sir?
Well, I mean, this preliminary period, we've seen the devastation here, and from what we've gathered so far, the likelihood is that you have illegal miners toying with explosives around this place. We've always said to people that when you see something, say something, and then the authorities should be able to do something. This is quite unfortunate. At this stage is just to rescue anyone that is still under the rubble here, and also the people that have been taken to the hospital to give them care, and also some of the people who have their houses destroyed, provide temporary accommodation for them at hotels within the city. And then in the morning, we definitely will continue the investigation.
Tó ẹ káàbọ̀, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu gómìnà ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé yìí, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn lẹ́rí tí wọ́n sọ ọ̀rọ̀ yìí o. Ètò tí tò, ètò sì ti ń lọ lọ́wọ́. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ wípé àṣẹ ti wá wípé gbogbo àwọn tí ilé ọ̀hún yalù kí wọ́n ó bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n. Àmọ́ ó ṣe ní láàánú pé nínú ìjàgùdù ọ̀hún, ohun tá a gbọ́ náà ni pé èèyàn méjì òun la gbọ́ pé ó sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Àwọn ò tí ì gbọ́ bóyá àfikún èèyàn ti wà o, àmọ́ a gbọ́ pé èèyàn méjì ni wọ́n ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. A dẹ̀ gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kódà lára àwọn ìwé ìròyìn fi léde pé àwọn èèyàn tó lé láàádọ́rin làwọn tí wọ́n ti fara pa, tí wọ́n dẹ̀ ti fàyọ, tí wọ́n ti kó lọ sílé ìwòsàn, tí wọ́n dẹ̀ ti ń gba ìwòsàn lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ gbà á ládùúrà yìí pé kí Ọlọ́run ọba Elédùmarè, yàtọ̀ sí àwọn tí wọ́n ti fẹ̀lẹ̀ ṣaṣọ bora, kó bá wa dá àlàáfíà wọn padà lóní kíákíá, lóní wàrà sísà, kó wá bá dáwọ́ aburú dúró, ká má rí eléyìí mọ́ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó kò tán síbẹ̀ o, mo sì mẹ́yẹ bọ̀ lápò ni, dúdú ni funfun ni ẹ̀ tí ì lè sọ. A máa ń gbàdúrà pé ọjọ́ burúkú kọ́lọ́ má ya àyìn lọ́jọ́ burúkú, lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà kọ́lọ́ má tẹ̀sẹ̀ wá sójú ọ̀nà, lọ́jọ́ tẹ́bi ń palẹ̀ kọ́lọ́ má dá wa dúró sínú ilé. Àmọ́ kì í ṣe bí ilé àkọ́gbé tá a kọ́ fúnra wa o. Ó máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn tó ti ibìkan lọ síbìkan, tán wá wò wípé ilẹ̀ ṣú mi síbí, kò nídìí kí n lọ, jẹ́ kí n kúkú sùn. Tí n bá sùn tílẹ̀ bá mọ́, màá tẹ̀síwájú nínú iṣẹ́ tí mo gbà. Àmọ́ mo ní àlá sọ fún yín pé bàbá pẹ́ńtà kan wà nínú ìṣẹ̀lẹ̀ yìí, kò bá ìṣẹ̀lẹ̀ lọ o, àmọ́ ọ̀rọ̀ ẹ̀ jẹ́ ó tó àkàwé. Ṣé bí wọ́n pè é lóníṣẹ́ ni gẹ́gẹ́ bí akunlé lọ́dà, bàbá ẹ wá bá wa kun ààyè yìí. Ó gba iṣẹ́ òun, iṣẹ́ òun ló lọ ṣe. Àyájọ́ ọjọ́ àná yìí gangan ló bẹ̀rẹ̀ iṣẹ́ òun, àmọ́ ibi tílẹ̀ ṣú sí kò ṣeé ṣe fún bàbá pẹ́ńtà láti tẹ̀síwájú àbí láti sọ pé àwọn fẹ́ ṣàṣeparí iṣẹ́ ọ̀hún. Wọ́n wá wò pé jẹ́ ń paṣẹ́ yìí tì kí n máa lọlé àti sún bí kọ́ nìṣòro, àmọ́ àwọn tí mo fílẹ̀ ń lé ń kọ́, kí ni kí ó jẹ́ ìrètí tiwọn? Bí àbájẹ gbogbo owó iṣẹ́ gbà, bí àbájẹ ẹ̀mọ́ pọ̀pọ̀lọpọ̀ yẹn á wò pé nítorí owó iṣẹ́ àbí nǹkan kan, àmọ́ ẹlòmíì ò ní rò bẹ́ẹ̀ pé bí wọ́n bá tiẹ̀ rò ó gbà, kán bá rí òun lé, ọkàn wọn á sì balẹ̀ jù kán máa rí òun lọ́kùnrin tó máa pọ̀ nǹkan máa kó jẹ́ pé nǹkan míì ni wọ́n máa gbọ́ lẹ́nu òun, kó wá pọ̀pọ̀ ẹ̀kọ́ ó gbalé lọ, ó fi àyè yẹn lẹ̀. Lílọ ló lọ o, pé kóun padà síbẹ̀ láàárọ̀ yìí láti tẹ̀síwájú nínú àṣekúṣe òun àná. Àmọ́ nígbà tó máa débẹ̀, ilé tó dúró gangan lánàá, tó dúró mọ́, tó ń ṣiṣẹ́ lára ẹ̀, nígbà tó máa débẹ̀, ilẹ̀ ẹlẹ̀ ló ti bá ilé ọ̀hún o. Ọ̀rọ̀ wá di wò mí wò ẹ́. Wọ́n ní bá bójú bá kojú ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, sẹ́nu òrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ẹ jẹ́ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá pẹ́ńtà, báwo ló ṣe ṣẹlẹ̀? Kẹ́ ẹ bá ń gbá fi kún ọ̀rọ̀ mọ́. Gbogbo ẹni tẹ́ bá lórí ètò, ẹ máa bá ń pín ètò yìí o, kí wọ́n gbọ́ wa lágé, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lọ́wọ́ àgàdo máa gbọ́. Mo mọ̀ pé ó ti rìn jìnnà, nítorí pé kì í ṣe bí orí ìwọ̀n nìkan ni Wo TV nìkan láti gbé e. Àmọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tiwa, tẹ́ ń bo àwọn ètò wa ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ẹ máa bá wa pín, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa lọ́ọ̀fù ẹ̀, nítorí pé èyí tó ṣẹlẹ̀ yìí ó kan gbogbo ọmọ Yorùbá pátápátá. Bá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ká tó dáfẹ̀, ibì kan la kọ́ forí Yorùbá sọ. Kífẹ̀ ò tó dáyé, ibì kan làpéjọ Yorùbá ti ń jẹyọ, ibì kan ní da òfin ìdá àṣẹ ilẹ̀ Yorùbá, ibì kan ló wà, kò sí ibi méjì ju ilẹ̀ Ọ̀yọ́ lọ. Ìdí rèé tó fi jáde tó ṣẹlẹ̀ yìí, gbogbo kò sí tó tí ó kàn nínú gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ já padà sílùú Ìbàdàn. Bàbá pẹ́ńtà náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Báwo ló ṣe rìn kórí ó tó kó yọ? Ṣé wọ́n gbà á lámọ̀ràn ni, àbóhun ló mọ̀ọ́mọ̀ pinnu bẹ́ẹ̀ nínú ọkàn ẹ̀, nítorí pé ọjọ́ ọbú ò lẹ́dà kọ́ lọ́ máa fi wá tọrẹ ni? Ẹ jẹ́ àlọ́ bá bá padà dé, àtẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Léèyàn bíbá yẹn àbí?
Mo léèyàn bẹ́ẹ̀, mo ń ṣiṣẹ́ bíbẹ̀ ní pẹ́ńtà tó ṣiṣẹ́ bíbá. After 10 minutes mo kúrò bíbá, ó ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ìgbìyànjú ṣì ń lọ lọ́wọ́ láti dóòlà àwọn ẹ̀mí àwọn èèyàn tí ó ṣeéṣe kí wọ́n sì wà lábẹ́ ilé tí ó wó. Ẹni tó sọ̀rọ̀ lójú ìwòran yín lẹ́ẹ̀kan, ó ní pé ọkọ̀ dúdú tó wó ẹ̀ ń wò lọ́ọ̀kan òun tí ibùgbàmọ̀ ti fàya tó wà lórí ọkọ̀ pupa. Ó nílé ẹni tí ó lọkọ̀ ìlú òun ti ń ṣiṣẹ́ pé kò tó bí ìṣẹ́jú mélòó kan tó ń kó ń bẹ̀ lálẹ́ àná làwọn gbọ́ ròyìn. Wọ́n làwọn sì ti ń pe dádì báyìí pé nọ́mbà àwọn ò lọ, àwọn ti délé ìwòsàn, wọn ò tí ì rí wọn. Bó tiẹ̀ jẹ́ pé ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ láti wá àwọn tó ṣiṣẹ́ kan sì wà lábẹ́ ilé tó dà wó.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ wa ní káà nìyẹn, káà nìyẹn, káà nìyẹn.
Èmi mo paint bíbá ìtọ́lá náà. After 10 minutes mo kúrò bíbá ní. Èmi gan gbọ́ sound yẹn.
Mo pé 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 lálẹ́ àná.
Mọ́tò wọn nìyẹn, àárọ̀ mọ́ àríyá.
Mọ́tò ọmọ ló wà lókè yẹn.
Command lọmọ wọn lọ. ID.
Ẹ bá wa wá Mr. Fimihan, Mr. Fimihan wà.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ní ẹjọ́ ẹjọ́ ẹjọ́, wọ́n wà ní ilé yẹn, ẹjọ́
Shouting his name.
Ẹjọ́ ẹjọ́ nọ́mbà wọn kò lọ, ẹjọ́ tó lọ ilé ìlú.
Mo pe nọ́mbà yẹn.
Àná ni mo ṣiṣẹ́
Tí mọ́tò rẹ̀ yẹn wà yẹn, tí mọ́tò rẹ̀ yẹn ilé ló wà bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn olówó ló wà ní ibẹ̀.
Ilé wọn ni ilé wọn ni
Mr. Fimihan yẹn wà ní ibẹ̀ yẹn.
Ẹjọ́ ẹjọ́ tó lọ, ẹjọ́ ẹjọ́ ẹjọ́
Ẹni wọn gbọ́dọ̀ ẹni sìn àmọ́ bí à ń tájọ wà bí tí òru àná. Ó ti weak ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn.
After 6 lèmi kọ́, almost to 7 mo kúrò bíbá yìí lánàá.
Fóònù ẹ̀ ṣì ń ring. Ẹ pé ó tún máa tún pè, á tún pè, á tún pè mí padà. But tí ẹ tí máa tún wá sórí fóònù báyìí, miss call ló máa show.
Mọ́tò wọn ló gbà ní mọ́tò wọn.
Mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀, Benz yẹn, C class ni ẹ.
Benz Mọ́tò wọn nìyẹn.
Mọ́tò tẹ̀mí nílẹ̀ ló gbé lórí ẹ̀.
Mọ́tò wọn ni after 10 minutes mo kúrò bíbá yìí lánàá yìí.
Afẹ́ mi flash sẹ́yìn.
Àárí wọn, ẹjọ́.
Kò sí nǹkan tẹ́lẹ̀ lọ ṣe ń bẹ̀ báyìí.
Ẹ́.
Torí ẹ̀ náà ló gbogbo wọn tó wà ní
Ojú wa tọ́ ni.
Tí excavator bá clear bẹ̀.
Inú ilé wọn sì wà, inú ilé ẹ̀ náà wà tí mo fi kúrò bíbá yìí lánàá. Ẹ wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé gangan ní meeting tí wọ́n lọ. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ilé, ẹgbẹ́ ilé gangan ní meeting tí wọ́n lọ.
Láwọn sísítà kan náà wọ́n tó rí bàtà
Incident yẹn wà ká mi mọ́ bí wàá yìí. Mo ní program ní church, mo fi sáré kúrò pé kí n máa lọ sí church.
Ẹ̀wọ̀n kan ọkọ̀ ìfẹ́ wọlé nìsín, ẹ bá aṣọ sẹ́yìn jẹ ìjọ ọkọ̀ ìfẹ́ ó fẹ́ mú jù wọlé.
A ò lè sọ bóyá ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní lórí ìkànnì BBC News wà. A wà ní agbègbè Àdèyí, ní agbègbè Bódìjà nílùú Ìbàdàn, níbi tẹ́yìn náà ti gbọ́ ròyìn pé ìbúgbàmù alágbára kan ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 8 alẹ́ fẹ́ lọ́lẹ̀ ní àná. A ti débẹ̀ báyìí, bẹ́ẹ̀ sì ni gbàrà àwọn tó ti láǹfààní láti máa wò wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ àfihàn yìí ti rí.
Tó ẹ rojú ayé báyìí, Àwọn èèyàn ni wọ́n tún jáde ní tìkẹ́tìkẹ́ yìí o. Bẹ́ẹ̀ kẹ́ àwọn kan wà lábẹ́ ilé tí wọ́n ń fà yọ. Ẹ wo gbogbo dúkìá mọ́tò lẹ́rí tí wọ́n ti ó ti di tó ti di ó ti di kòròfo yìí. Wọn ò gbé wálé bẹ́ẹ̀ lálẹ́ àná. Àmọ́ nǹkan kan ni tí mo fẹ́ ká jọ fojú wò nínú ọ̀rọ̀ tí gómìnà wa sọ, Gómìnà Ṣèyí Mákindé, wọ́n mẹ́nuba àwọn tí wọ́n wa kùsà lọ́nà àìtọ́, illegal miners. Àmọ́ olóbó tó ta wá nínú ọ̀rọ̀ tó jáde ni pé ara àwọn ará bíi náà ló kó ohun tí wọ́n fi ń ṣe àdó olóró tá a mọ̀ sí dynamite tọ́nu ọkọ̀ wọnú àdúgbò yìí wá. Àmọ́ tí wọn ò tí jẹ́ kó yé wa ni pé ẹni tí wọ́n ló kó dynamite wà àdúgbò yìí, ṣáráàlú ni, ṣónílé ni, àbí ààrẹ? Nítorí pé à ń láti mọ ọ̀tún yàtọ̀ sósì o ká tó mẹni tá a fẹ́ kojú oró sí gangan. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, dynamite yìí ni wọ́n ló dúgbàm. Àmọ́ tí ò yé mi, tí mo dẹ̀ bílí pé ó sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa ní kọ́mi ní kọ́mi ní kọ́mi ẹ̀hún ní ẹ̀hún kọ́míkọ́mí, òun náà sì ni wípé ṣé dynamite fúnra rẹ̀ lè déédéé dún, àbó ní àyè kan tó máa wà tí ara máa kán, tára máa ní, tó máa fi wò ó wípé ó yẹ ó ti tó àsìkò fóun láti dún gbàmù? Torí pé mo fẹ́ kẹ́ ẹ rántí o, èyí tó ṣẹlẹ̀ lábúlé Àdó lọ́jọ́sí, bó ṣe ṣẹlẹ̀ wọ́n máa ṣàlàyé, a máa gbọ́. Èyí tó ṣẹlẹ̀ ní Army Cantonment lọ́jọ́sí ní Bọ́ládé láàrin gbùngbùn Òṣòdì, gbogbo ẹ̀yin tẹ́ bá wà láàrin ìlú lọ́dún náà, ẹ lè sọ sí tá à ń wí o. Ẹ mọyì òkú tó sùn níbi ìforígbárí táwọn kan ò tiẹ̀ mọ̀ pé inú rà níbi táwọn ń sá lọ. Bí wọ́n ṣe ń bẹ́jù wá báyìí, ìnira ń tẹ́wọ́ gbà wọ́n, ló fi já sí pé gbogbo ẹni tí kú odò bá pa àbí tí kú rà bá pa bẹ́ẹ̀, etí rà àbí tí odò ọ̀hún ni wọ́n máa sin gbogbo wọn sí o. Èyí kọ́ làkọ́kọ́ tó ti ń ṣẹlẹ̀, àmọ́ àárí àwọn ọ̀rọ̀ gbọ́ nípa bó ṣe ṣẹlẹ̀, nítorí pé ohun tí wọ́n jẹ́ kó yé wa nígbà náà ni pé ààyè tí àwọn kinní wà ó ti pẹ́ jù láti ọdún tí wọ́n ti kó wọn síbẹ̀. Lẹ́yìn tó dẹ̀ yẹ pé bí ara bá kan wọ́n jù nígbà míì, wọ́n á ṣòro. Òórùn ọ̀hún ló ṣe nígbà náà ló mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n sun etí rà ní òkè Afá nílùú Sọlọ̀. Àmọ́ tìlú Ìbàdàn là ń wí yìí, òun ló ṣe ń jẹ́ kàyéfì wípé ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́ bí ò bá ní tó ṣe ẹ̀ṣẹ̀. Àmọ́ ìjọba wà o, àwọn agbófinró náà dẹ̀ wà láti ṣe ìwádìí àti ìtọpinpin ní fínífíní, nítorí pé n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Àmọ́ ọ̀rọ̀ ọ̀nà tó gbà wáyé, gbogbo ọmọ Yorùbá ló fẹ́ mọ̀. Wọ́n fẹ́ mọ̀ kí lohun tó bí i tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí farakásá, tí àwọn ẹ̀mí míì sì bá lọ, tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá sì ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dà wó, tí àwọn tó dẹ̀ ní àwọn ilé yìí, Ọlọ́run bá nìkan ló mọ àyè tí wọ́n wà, Ọlọ́run ló dẹ̀ mọ ọ̀nà tó máa gbà dá ìkólọ wọn padà fún wọn. Òótọ́ ni ìjọba ti pinnu àti ìlérí wípé ní tàwọn o, gẹ́gẹ́ bí àyè táwọn wà, àwọn á ṣe ìwọ̀nba tí àwọn bá lè ṣe ní àyè táwọn wà yìí fáwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó fara pẹ́ wọn. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá péńtà yẹn o, àmọ́ kò tí ì tán síbẹ̀ náà, nítorí pé mo ní mo ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni.
Dúdú ni funfun ni, ẹnikẹ́ni ò tí ì lè sọ. Òun tún rèé lára àwọn ojú mi tó ó ṣojú mi kò ó tó wà ńbẹ̀ nígbà tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Àwọn náà ṣe àwọn àlàyé, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà fara kááṣá o, nítorí pé kíní ọ̀hún atẹ́gùn ẹ̀fẹ́ dọ́dọ̀ tiwọn náà. Nínú àwọn àlàyé tí wọ́n ṣe fún wa tẹ́ fẹ́ ṣetán láti gbọ́ lẹ́nu wọn nínú fọ́nrán tí wọ́n ṣàfihàn ẹ̀ fún yín. Ẹ jẹ́ padà sílùú Ìbàdàn o, ká lọ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí, ọ̀kan lára àwọn olùgbé agbègbè yìí ni. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ó sọ bó ṣe wáyé, ẹ gbọ́, àti àwọn ohun tí kinní ọ̀hún tó bàjẹ́, tó farapa ní yánnayànna. Ẹ jẹ́ á lọ, bá bá padà dé, a kò kú tẹ̀síwájú lórí ètò àti ìlọ ó ti yá.
It's incomprehensible. We thought this would happen in places like Zamfara, in the far north. So if dynamite can trigger off such a devastating effect, you can imagine what happens in This is Old Bodija. This is a housing, this is a residential location, predominantly.
Lára àwọn tí wọ́n fẹ́ lò láti ṣí gbogbo ohun tó wó lulẹ̀ sókè kí wọ́n lè wò bóyá ẹ̀mí ṣì ń bẹ lábẹ́ ẹ̀bẹ̀ ló ń wọlé bọ̀ yìí.
Àwọn ọmọ tí wọ́n wọ́n láti rescue lánàá, wọ́n ní àwọn yẹn tó tẹ̀.
Ẹ jẹ́ kí àwọn ọmọ àdúgbò tá a wà mọ̀.
Dẹjọyè lẹ́tẹ̀ bọ̀ ibi tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Àárín Ọlá Street.
Àdúgbò ilẹ̀ náà ń gbé wọn.
Àdúgbò mi ni Francis Okediji.
Ilé náà wà ní tòsí.
Ó wà fẹ́ ilé tàwa náà. Gbogbo everywhere ni window wa, POP, gbogbo lẹ̀kùn wa lè sùn gan.
Kí làwọn tó bàjẹ́ lọ́dọ̀
So everybody was worried pé We don't know what might happen again.
Ṣé ẹnikẹ́ni ò farapa ní ẹ̀yìn?
Òkú sún ẹni yóò farapa.